Èéṣe tí ẹ fi kékeré mi hàn mí?
Ǹjẹ́ ìwọ mọ ìdí tí arábìnrin náà fi mú ọ kúrò láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ?
Rárá.
Ẹni tó mọdé ò bá bá ìtàn, yóò bá àròbá. Ǹjẹ́ ìwọ dá arábìnrin náà mọ̀?
Bẹ́ẹ̀ni, ìyá Òkìkí, àbúrò ìyá mi ni wọ́n. Àwọn ni wọ́n tọ́ mi dàgbà lẹ́yìn ìgbà tí ìyá mi kú.
Ìyá rẹ ló yẹ ó jalágogo idẹ ìkẹyìn ìran rẹ̀, ṣùgbọ́n Àṣàkẹ́ bímọ, ọmọ náà sì gbọ́dọ̀ gbé ògo òdílé dúró. Ọmọ tó sì bí, ọmọ alágbára ni. Ṣó o wá rí ìdí tí wọn ò fi lè ra ẹ̀mí Àṣàkẹ́ padà?
Fún ìdí èyí, Àṣàkẹ́ bínú, ó sì rí àwọn ẹgbẹ́ rẹ̀ bí ọ̀dàlẹ̀. Ó wá wí fún ìyá Òkìkí wípé ọmọ òun ò gbọ́dọ̀ gba àjẹ́. Ìdí nìyí tí wọ́n fi rán ọ lọ sí ilé ìjọsìn gangan gan, torí wípé ìyá rẹ fẹ́ kí o lọ sí ilé ìjọsìn, kò sì fẹ́ kí o lọ́kọ, torí pé ọkọ tó dù pẹ̀lú Àdùkẹ́ lọ́jọ́ kìíní àná ló ṣokùnfà ikú rẹ̀. Kò fẹ́ kí o bímọ pàápàá, torí pé tí o bá bímọ obìnrin, dandan ni kó lu agogo idẹ.
Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú yóò ti yọ sí ọ, yóò sì ti sọ fún ọ pé kó má gbàjẹ́.
Bí ìyá mi tàbí ìyá Òkìkí ò bá tiẹ̀ kìlọ̀ fún mi pé kí n má gbàjẹ́, ǹjẹ́ ẹ̀yin rò pé mo máa wò sùnsùn wá gbàjẹ́?